Ọmọ Yorùbá, a kú oríire, ẹ ṣé, a dúpẹ́ gidi gan ni. Mò ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, nítorí wípé àwọn nǹkan kan tún ti ṣẹlẹ̀ nísìnyí tí mo wò pé mi ò gbọ́dọ̀ pa mọ́ra lẹ́yìn kí n jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa nílẹ̀ Yorùbá kí ẹ gbọ́ sí i. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn new development kan ti wáyé. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, lágbára Ọlọ́run, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò sì ní di, nítorí wípé ẹ̀ ń ṣe gudugudu méje, ẹ̀ ń ṣe yàyà mẹ́fà. Kódà èmi ọmọ yín máa bí mo mọ rírì ẹ̀yin ìyá àti bàbá wa, nítorí wípé ẹ ti convince mi and not confused. Ẹ ti jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́, ibi tá a kọjú sí, ọ̀nà wà ń bẹ̀. Now, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ nísìnyìí. Àwọn àgbààgbà kan wọ́n ti masquerade ara wọn káàkiri. Kódà kẹ́ lè mọ̀ pé Yorùbá Nation ti dé tán, màá fún yín ní àwọn ẹ̀rí kan. Yes, as in, màá play ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Ọbásanjọ́ fún ara wọn, wọ́n ti ń dọ́gbọ́n promote Yorùbá Nation. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Tí bá play ohun yìí, ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ènìyàn, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá tún fẹ́ mọ details, ẹ lè pè mí, màá tún yan díẹ̀ fún yín, màá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, ká wá máa pariwo pé ṣé mọ̀ pẹ̀lú ọjọ́ 3 yìí, ariwo là ń pa, a dẹ̀ ń share fídíò yìí. Inú mi dẹ̀ dùn pé gbogbo wa la rí èsì ayọ̀. Now, bàbá Ọbásanjọ́ ti sọ. Kí láriwo tá à ń pa? Ariwo ń pé wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé, ìjọba ń fẹ̀tọ́ wa dùn wá. À ń pariwo pé oko ẹrú la wà. A dẹ̀ ń pariwo pé 1940 amalgamation ó ti expire láti as far back as 2014. Gbogbo àwọn kinní yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí ní comment section. Nǹkan mẹ́ta ni mo gbé wá. One, ọ̀rọ̀ tí olóyè sọ, ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, then ẹlẹ́kẹta, ìgbésẹ̀ táwọn àgbà Fúlàní gbé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo sọ fún yín, mo ní tẹ bá ti follow èmi ọmọ yín Masbi TV, tẹ ti subscribe sórí YouTube channel mi, tẹ tọ notification yín, ẹ fi yòókù lẹ́fọ̀ọ́ lọ́hùn, nítorí pé n tẹ bá gbọ́ lẹ́nu mi tẹ́sí, inú mi tiẹ̀ dùn pẹ́yìn bàbá kan lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ń pè mí, ẹ̀ ń ṣàdúrà fún mi, ẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, inú ẹ̀yin ọmọ Yorùbá ń dùn sí i. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan kóra wọn jọ tó ń fojoojúmọ́ dìtẹ̀ mi, tó ń fojoojúmọ́ bá mi jẹ́ káàkiri fáwọn èèyàn, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè, mò ń rí nínú iṣẹ́ mi, mo dẹ̀ ń rí lára mi wípé ọ̀pọ̀ Ọlọ́run dójú tì wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Now, back to matter. Bàbá Ọbásanjọ́ ti yarí báyìí. Kódà wọ́n sọ débi pé wọ́n ní nígbà táwọn wà president, tí nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, ó nọ́nà táwọn gbìgbà. As in, bàbá Ọbásanjọ́ tójú onísàn mẹ́ ọ́n tí ojú oníka mẹ́sàn-án kà á. Wọ́n jẹ́ kí Tinubu mọ̀ wípé ẹ mọ̀, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀. Mo máa play ẹ̀ fún yín sí yìí o. Now, kí n tó wá play fídíò yìí, mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí káàkiri, ẹ jọ̀ọ́, iṣẹ́ péréte ló kù. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tí Yorùbá Nation era yìí fẹ́ bẹ̀rẹ̀ officially, mo sọ fún yín, mo náà lọ sáwọn pàdé kan tí wọ́n ní ká lọ bọ gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá, ká ṣe ìṣòru, ká ṣe lìlátùlì kọ́dírì, ká ṣe mọ̀lúdì, gbogbo ẹ̀ la ṣe. Gbogbo ọ̀nà tá a mọ̀ la fi pe Ọlọ́run, èsì ayọ̀dẹ̀ la rí. But n tọkọ̀ sọ ni pé wọ́n ní tá a bá bẹ̀rẹ̀, ó máa le kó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  pé, ṣùgbọ́n at the end of the day, tó bá dàrin méjì, á túrọ̀, tó bá wá kún tíntínní ká ká ẹsẹ̀ wọlé sínú Yorùbá Nation, á wá dàbí pé kó sọ̀nà mọ́. Kábíyèsí Elédùmarè, ṣèbọ́ kọ́lọ́hùn ní sọ̀rọ̀ kó má ṣe. Ọlọ́run tó gbé ọmọ Adéyẹmọ dìde, ó jẹ́ kẹ́ mọ̀ pé kò fi ọmọ Adéyẹmọ lẹ̀, kò fi bàbá mi, olúwa mi Ìgbòho Òòṣà, kò fi ìṣẹ́jú kan fi wọ́n sílẹ̀, nítorí pé àwọn olórí burúkú yìí, wọ́n ti wá gbogbo ọ̀nà láti rí wípé wọ́n ìyẹn àwọn Fúlàní kàbà ni mò ń sọ o.
Nígbà tí olórí burúkú wọn tí wọ́n lo gbogbo ọ̀nà tí wọ́n rí pé Ìgbòho ṣe fowó rà, Ìgbòho ṣe kógun lọ bá ìjọ, Ìgbòho ṣe parọ́ mọ́. Ẹ̀rí system tí wọ́n tún lò lánàá, ẹ̀rín kàn ń pa mí ni. Nígbà tí mo rí news yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ mo gbé fóònù. Kódà bàbá mi ò tí kúrò ní wọ́n ti land, wọn ò tí kúrò ní airport lọ́wọ́ tí mo ti ń bá wọn sọ̀rọ̀ pé bàbá wọ́n máa gbọ́n nǹkan. Wọ́n ní o lọ jókòó ara ẹ jẹ́. Bàbá fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ lọ́hùn ni. So ó jẹ́ bàbá mi olóyè Sunday Igboho, wọ́n ní máa bí ọmọ mi, fọkàn ẹ balẹ̀, èèyàn ń bọ́ lọ́hùn já. Tẹ bá dẹ̀ wò náà, ẹ̀rí pọ́lọ́hùn ò fìjẹ́jú kan fi bàbá wa sílẹ̀ torí pé ó yóò dòdò lọ́wà. Now, ǹjẹ́ ti gbọ́ nǹkan tí àwọn olórí burúkú kan, àwọn arebipa blogger, àwọn arebipa media, àwọn arebipa tó jẹ́ pé ọmọ àìjẹporí tó ń jápo sáyà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé fake news káàkiri, wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Ẹ ilé ẹjọ́ ti order extradition sí Sunday Igboho. Ẹ má dá wọn lóhùn, distraction lásán lásán ni. Ṣẹ́mọ̀ kí bóyá ìwọ́kọ̀ ṣe náà nìyẹn. Nígbà tí gbogbo àwa ọmọ Yorùbá ta sunkún lọ bàbá Professor Banji Akíntóyè, tí bàbá wa Professor Banji Akíntóyè kọ a very powerful diplomatic letter tí wọ́n kọ sí UK, ṣe gbogbo ilẹ̀ rí báwọn olóṣèlú ṣe ń ṣe bẹ́ẹ̀ ní pé kọ́ta ṣe òkàn wọn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní pé kọ́ta ṣe òní mí nì. Now look at it, wọ́n ti ń bẹ̀bẹ̀. Ẹ̀yin tẹ́bà tí gbọ́, ẹ lọ wo last video tí mo ṣe kí tó ju eléyìí lẹ̀. Wọ́n ti ń bẹ̀bẹ̀, like seriously, wọ́n ti ń rún àwọn èèyàn sí wa lọ́tún lọ́sì. Regional system of government táwọn baba ńlá baba wa tí wọ́n ti ń béèrè for the past 60, 50 something years ago, òun ló wá fi ń bẹ̀ wá nísìn. Àwa dẹ̀ jẹ́ kó mọ̀ pé a ò fẹ́ regional. Yeah, we don't want it. What we want is total freedom from that contraption. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Lóòótọ́ lóòótọ́, bàbá ò ṣe gbára lé, ọ̀rọ̀ wọn ò ṣe tẹ̀lé, ṣùgbọ́n ẹ jẹ́ ká kẹ́ni tó rí ni tó mọ́jú èèyàn ní owó bíi táwà ló dífá fún babaláwo tó ń dífá ọ̀rọ̀ ọ̀rọ̀ ń ká kí ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó bí táwa. Ẹni your hater is somebody that knew your worth. Ẹni tó bá kórìíra ẹ nítorí nǹkan tó ń ṣe, ó mọ iyì ẹni. Now, ó dà pé bàbá Ọbásanjọ́ ti ń gbìyànjú àti fi legacy tó dá sílẹ̀ kó tó di pé Ọlọ́run pàdé wọn. Ẹ wo ariwo tí bàbá yẹn ń pa. Bàbá yẹn ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń là á mọ́lẹ̀ yìí pé a fẹ́ total freedom. Àwọn bàbá yẹn ò lè fi gbogbo ẹnu sọ. Yes, wọn ò lè sọ, ọmọ ayẹyẹ wọn tó bá fi gbogbo ẹnu sọ ìsìn ilẹ̀ máa gbọ́ pé wọ́n ní wọ́n ṣí file kankan wọ́n ẹ wọ́n kìíní kan billion, kìíní kan dollars nígbà kan, kìíní kan kìíní kan. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Any politician tó bá ti fi lè support kan tá à ń ṣe, wọ́n máa ń wá gbogbo ọ̀nà láti sọ wọ́n dẹni tí ò jẹ́ nǹkan kan mọ́ ni. Péréte láàrin wọn tí ò kí ẹ̀ lẹ́rí tó ń dúró tì wá. The same thing goes to the royal fathers. Ṣẹ́ni tó jẹ́ pé òun ló fi ẹ́ sípò ọba, wà wá ló fẹ́ takò ẹni tó máa ti wá kínní kan, ẹni tó máa ti wá ègùn ló máa ti lọ ẹ. So nǹkan tèmi kó ṣẹlẹ̀ nìyẹn. But nísìn, àwọn bàbá wa náà, wọ́n ti wá ń ṣe kọjá more than nǹkan tá a lè máa fi defend wọn. Ẹ̀yin náà ẹ wò pẹ̀lú bí gbogbo Nàìjíríà ṣe ń hot, wọ́n wá náwọn invite Chief Sunday Igboho as guest of honour. Ṣé bẹ́ẹ̀ ni bàbá mi olóyè Sunday Igboho ṣé, as in, ẹ stoop so low gan o. Ẹ pè wọ́n sẹ́kù kọ́ máa bọ̀. Ẹ̀yin ò ṣe lọ bá wọn ní ẹ̀yẹn, lọ bá wọn bí tọ́ wà, tàbí kẹ́ pè wọ́n kọ́ sọ bí tí ẹ ti jọ máa pàdé. Ẹ wo bá wà, mo fi Ọlọ́run búra fún yín, tó bá dọ̀la tó lóye Sunday Igboho bá náwọn lọ sípò àjọ lọ ni. Àríwó eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Mi ò lè wá kú, kò lè jóye lé bàbá ẹ̀. Ojú tiwa ti rókun ti rọ́ṣà, ìyá dẹ̀ sì ń jẹ wá, òkú ẹrú sì là wà, tó a lè dákẹ́. Ó dá kéèyàn kú bí alákíkanjú ju kó kú bí coward. Yes, we don't care. Kàwádé mọ̀ pàdé kú, torí pé ilẹ̀ ìlérí tọ́lọ́ ń mú wa lọ, a máa débẹ̀, a jọ máa nà àsíá ìsókè ni. Àwa ò fọ́ fọ́ fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a fọ́ fún mi lè. Àwa náà mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí, nǹkan tó tóbi ni. Òun ló ṣe ń yà mí lẹ́nu nígbà táwọn kan tí wọ́n kàwé, tí wọ́n ka ọpọlọ, tó bẹ̀rẹ̀ sí ní fault lẹ́tà tí Chief Sunday Igboho mú lọ sí UK. Ẹ wọ́n sọ fún anybody. Ẹ mọ iye ẹni tá a pè nínú yìí ni, mélòó ló dáhùn látìgbà nígbà tí wọ́n tiẹ̀ mú Chief Sunday Igboho, táwa ọmọ Yorùbá ń sunkún síta? Mélòó nínú yín tẹ̀ ń fault wọn yìí ló jáde tó sọ̀rọ̀ ńgbà yìí? Ṣèbọ́ Ọlọ́run tó dá wọn dúró náà ló tún padà tún yọ wọ́n bẹ̀. Now, ọmọ Yorùbá, wọ́n ti fẹ́ gbérù wá lẹ́yìn o, wọ́n ti fẹ́ gbérù wá lẹ́yìn. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ti ń perceive ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ káwọn international community sí mọ̀ pé sẹ́ àníṣe any document tẹ́ bá jọ ń sign láàrin ara yín for your pocket, ẹ jẹ́ ká máa jẹ́ kájọ àgbáyé mọ̀, kí àwọn United Nations ní o, UNPO ní o, ECOWAS ní o, United Kingdom ní o, House of Parliament, gbogbo pátápátá, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ wípé we are not party to that. They cannot tell us what to do. You cannot plan our future for us. Asọ́gun láti plan future ara wa. Ẹ̀yin náà nǹkan tó ń lọ ilẹ̀ Yorùbá, òun ló ṣe dùn mí fún bàbá kan tó jáde, tó dàgbà tí ò dánú, tó ń sọ pé òun ò rí ìdí tá a fi máa ní Yorùbá fẹ́ lọ, nítorí pé wọ́n ti pa ẹbí ẹ̀, nítorí pé àwọn Fúlàní ò jí ẹ, torí pé àwọn Fúlàní ò pa ẹbí ẹ, táwọn Fúlàní ò jí ẹbí ẹ gbé, táwọn Fúlàní ò fojú ẹ ráre. Tó bá jẹ́ pé bíyà ṣe ń jẹ àwa, tá a lè jóúnjẹ mẹ́ta, tó jẹ́ pé oúnjẹ tá a bá jẹ nírọ̀lẹ́ la máa gbé sùn, à ní lè jẹun àárọ̀. Ó tó mò ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ owó tó yẹ kí fi jẹun ni mo fi ń ṣe fídíò yìí. Ó dẹ̀ pè mí torí mo mọ̀ pé tá a bá gba òmìnira, mo máa ríṣẹ́ ṣe, màá ríṣẹ́ ṣe, màá lè bọ́ra mi, màá bọ́ family mi. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, we are not doing this for Yorùbá to pay us. We are doing it because of our own future and the future of our unborn baby. Ẹ̀yin náà wo tó ń ṣẹlẹ̀ Naija náà. Ẹ dárúkọ system of government kan tó ń ṣiṣẹ́ Nàìjíríà. Nothing. Kò dẹ̀ ṣe páwọn, kò ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣiṣẹ́. Gbogbo bó ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, kò ń ṣe pé kò ń bàbá lágbájá kọ́ faraya. Àwọn kàbà, àwọn Fúlàní kàbà yìí ni wọ́n ń dí wọn lọ́wọ́ mú. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ wo IG Ẹgbẹ́tókun, bàbá wa Káyọ̀dé Ẹgbẹ́tókun, tí wọ́n jẹ́ Inspector General of Yorùbá land, bàbá dáadáa. Kò sí pé bàbá yìí ò fẹ́ ṣiṣẹ́. Àwọn kan ló máa ní nǹkan tó gbọ́dọ̀ ṣe. Gbogbo àná là ń fojú wa rí now. These people are trying their best, but àwọn Fúlàní olórí burúkú yìí, àwọn ló ń sabotage kan tí wọ́n ṣe. Ìdí nìyẹn, lára àwọn ìdí tí a ò ṣe gbọ́dọ̀ gbà, lára àwọn ìdí tí a ṣe gbọ́dọ̀ gbà pé a fẹ́ regional system of government. As a matter of fact, bàbá Tinubu ti fún wọn ní bill yẹn pé kó pàṣẹ ètò lọ pé ká dárí, pé kí regional bẹ̀rẹ̀. Ẹ sọ fún mi, tá a bá ní regional náà, kò ní sí yàtọ̀. Ibi tó jẹ́ kẹ́ ti mọ̀ pé kò ní sí yàtọ̀ ni wípé Yorùbá ni president wa, IG wa Yorùbá ni, chief of army staff Yorùbá ni, gbogbo àwọn system of government, gbogbo àwọn tó head gbogbo political post tàbí àwọn tó head àwọn security post ní Nàìjíríà, Yorùbá ló pọ̀ láàrin wọn. Does it change anything? Kò change anything, because we are all one Nigeria. That is why we have to call for the freedom of our forefathers and also our freedom. Kẹ má jẹ́ fi èbú pera mi lólè. Ẹ́ Àwọn ará bíi, they can go to any length. Wọ́n dẹ̀ fẹ́ máa ẹ̀yin tí a jọ wà nílé, wọ́n fẹ́ máa kó wa láyà jẹ ni. Kò dẹ̀ sẹ́rù níbì kankan, kò sẹ́ni tó ń bẹ̀rù àti kú, torí pé ṣé ẹ ti pa àwọn èèyàn gan sáyé, ẹ ti pa àwọn èèyàn sáyé. Ẹni tí ò ṣe Yorùbá Nation ń kú, ẹni tí ò pariwo fún Yorùbá Nation, ikú pa. Kí ló wá dé? Báwí àkù, báwí àkù, àṣewá sòtítọ́ ọ̀rọ̀. Ṣèbóun náà lẹ́rí tí bàbá Ọbásanjọ́ ń tẹnumọ́ everyday. Bó tiẹ̀ jẹ́ kí bàbá yìí ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọn ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó bá mo mọ̀ pé ìyá àti bàbá mi ọlọ́gbọ́n lẹ́yìn tí mò ń bá sọ̀rọ̀, ẹ ti mọ ibi tí gbogbo ọ̀rọ̀ yìí lọ. Màá play ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ tí wọ́n sọ, màá play ẹ̀ fún wa nísìn. Bọ̀ kí n tó play ẹ̀, ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ studio project tá à ń ṣe. Kódà mo ti ra iná nísìnyí báyìí, halogen ńlá, LED light, the biggest one, mo ti rà. Mo dẹ̀ mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bashiru Saka, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Bàbá wa Mr Yusuf tí wọ́n jẹ́ ọ̀rẹ́, tí wọ́n jẹ́ èèyàn bàbá olóyè Sunday Igboho, ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Olúmẹ̀gbọ́n, mo dúpẹ́, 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 dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti ọ̀pọ̀lọpọ̀ yóò fẹ́ jẹ́ kí n dárúkọ yín. Ẹ má bínú, ẹ má bínú, mo bẹ̀ yín ni, mi ì lè pa mọ́ra ni. The love is just too much. Ìfẹ́ táwọn ọmọ Yorùbá fi ń ràn mí, ó jẹ́ kí n mọ̀ pé yes, ibi tá à ń lọ yìí ọ̀nà ni, ó jẹ́ kí n mọ̀. Ẹ má gbàgbé, a sì need more support inú studio. Kódà gan ìsìn báyìí gan, mò ń plan àti relocate studio yìí, torí ibi tá a wà yìí kò kí ń, àyè yẹn ò fi bẹ́ẹ̀ gbà mí dáadáa. Mo fẹ́ move ahead, mo fẹ́ lọ gba ibi tó tóbi jù báyìí lọ, tó jẹ́ èmi nìkan máa dá lò bẹ̀. So now, ọmọ Yorùbá, for now, lásìkò tá a wà yìí, ẹ má jà dákẹ́ o. Ẹ máa share fídíò yìí, ẹ máa dárúkọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ jẹ́ kó mọ̀ pé they are not our leader. Ẹ jẹ́ kó mọ̀ pé a ò rán wọn wá. Ẹni ok, kẹ́ lè mọ̀ pé United Kingdom, kẹ́ lè mọ̀ pé wọ́n mọ̀ túmọ̀ lẹ́tà tá a mú bọ̀. Màá fún yín láwọn example kan, màá fi fídíò kan hàn yín níbi tí United Kingdom tí wọ́n ti close a whole major road, ọ̀nà tó jẹ́ pé wọ́n transact, tí gọ́ọ̀mẹ̀ntì ń gbowó ń bẹ̀ almost every day. United Kingdom lose millions of dollars torí pé wọ́n fẹ́ gbàlejò Chief Sunday Igboho, torí pé wọ́n fẹ́ gbàlejò Chief Sunday Igboho, wọ́n block gbogbo major road yẹn fún wọn, torí pé àwọn United Kingdom wọ́n mọ̀ pé ariwo tá à ń pa àpá lásán. We are doing it diplomatically. Mo sọ fún yín, mo ní kẹ́ fọkàn yín balẹ̀, òmìnira ti dé tán, òmìnira ti dé tán. Ẹ máa bá wa gbàdúrà fún bàbá wa emeritus merited professor torágbà ti dé. Bàbá yẹn ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà pẹ̀lú èjì wọn yẹn. Nígbà táwọn UK tí wọ́n ka lẹ́tà tá a fi ránṣẹ́, à ń padà gbọ́ pé àwọn fún ara wọn, wọ́n confirm pé ńjọ́ tí àwọn freedom campaigner tí wọ́n ti wá ń ṣerú nǹkan báyìí, kò tí ì sẹ́ni tó kọrú nǹkan yẹn rí. Ẹ̀yin ìyá àti bàbá mi mọ̀ pé ọlọ́gbọ́n ọlọ́pọlọ làwa ọmọ Yorùbá. Ẹ mọ̀ náà, bàbá Ọbásanjọ́, ṣe mọ̀ pé bàbá Ọbásanjọ́ wà lára àwọn world leader, so wọ́n ti mọ ohun tó ń lọ, wọ́n dẹ̀ ti mọ ibi tọ́rọ̀ yìí lọ. So bàbá ò ní choice, wọn ò ní choice. Bàbá mọ̀ pé the earlier the better. Wọ́n mọ̀ pé báwọn ṣe ń dọ́gbọ́n fi ẹ̀gbẹ́ẹ̀gbẹ́ kan fi sọ̀rọ̀ tó support ọ̀rọ̀ wa, wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá Nation, a sì máa a ká máa regard àwọn as a very good father. Kò dẹ̀ ní tọ́nù tán. Òun là ń bẹ bàbá Tinubu náà sí pé ẹ̀yin fún ara yín ti rí ibi tọ́rọ̀ lọ. Bàbá Tinubu, kírú àwa yìí ká tó lálàá pé a fẹ́ jìjàǹgbara, kó tó bírú àwa yìí, ṣé kó tó bí wa ní ṣá? Kí ṣáà sọ pé kírú àwa tó bọ́ sídìí à ń jìjàǹgbara, lẹ́yìn fún ara yín ti sọ jáde lójú gbogbo ayé wípé ẹ ò nígbàgbọ́ nínú Nàìjíríà, ẹ nígbàgbọ́ nínú wọn Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, mo sọ̀rọ̀ bọ́ngbà kan, mo fẹ́ sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá Títẹ̀lé mi tipẹ́tipẹ́ tó jẹ́ òótọ́ lọ́rọ̀ tí mo sọ yìí, ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi kọ sí comment section. Kí lọ̀rọ̀ tí mo sọ? Mo ní Aso Rock tẹ́ ń wò yẹn àtàwọn governor office, ó dàbí ẹgbẹ́ òkùnkùn ni. I did not say that is how it is, but my own observation and my personal thoughts. Torí tí ò bá kí ń ṣe pé ó dàbí ẹgbẹ́ òkùnkùn, èèyàn tó jẹ́ pé a ti sọ pé òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo, òun fẹ́ ṣe kinní kan, tó dẹ̀ ní lọ́kàn láti ṣe lóòótọ́, tó bá dẹ̀ débẹ̀ yẹn báyìí, the person will become another person entirely. E.g., ẹ wo Buhari. Ìgbà tí Buhari kọ́ wọlé gbàm, ẹ wo àwọn ọwọ́ tó sáré gbé. At the end of the day ńkọ́? Wọ́n já rank ẹ̀. He was forced láti ṣe nǹkan tó fẹ́. Ẹ wo Yar'Adua. Nígbà tí Yar'Adua já gbogbo ẹ̀ wálẹ̀ tó sáyé dìrọ̀rùn, kí ló ṣe? Ṣèbí ọkọ̀ gbé jáde níjọ́ kan, ìjọ́ kan la kọ̀ gbọ́ pé Yar'Adua kú. Ìsọpọ̀ àwọn ọlọ́pàá wọn, but ẹni tó bá ti jẹ́yàn dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ tó bá ṣe the right thing, you are doing the wrong thing. Ìwọ tó bá ń ṣe the wrong thing, you are doing the right thing. System Nàìjíríà nìyẹn. Ẹni tó bá ń parọ́ ní olóòótọ́, ẹni tó bá ń sòótọ́ ló nírọ́. Ẹ jẹ́ kí sáré confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí fún yín. Wọ́n ń pe bọ̀dá wa kan ní Mr. Ṣẹ́gun Bámbọ̀, tí wọ́n jẹ́ custom official. Torí àwọn ìyà ń jẹ àwọn èèyàn nínú ìlú, wọn ò répo rà, wọn ò répo lò, wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè ṣe kankan. Àwọn the same àtàwọn ọ̀gá kan nínú custom tí wọ́n fi wọ́n ṣọ́ border, fi wọ́n ṣọ́ oríṣiríṣi nǹkan, àwọn ni wọ́n tún load tanker, more than 10 tankers, tí wọ́n fi ń load epo wa lọ sí another country. Epo tíjọba ti san subsidy ẹ̀, wọ́n load ẹ̀, wọ́n dẹ̀ ń gbé lọ. Mr. Ṣẹ́gun Bámbọ̀ yẹn, ó dá wọn dúró ńjọ́ yẹn, ó challenge wọn, ó bá wọn fa wàhálà. Ẹ wo adúrú ìyà tí wọ́n fi jẹ máa yẹn. Who knows níbo la mọ̀ tí màá yẹn wà báyìí? Who knows? Kí la mọ̀ tó ti ṣẹlẹ̀ sí? Nobody knows. Ṣé bá a ṣe fẹ́ kọ́? Is that the country we want to continue? Ṣé ìgbésí ayé tẹ fẹ́ jẹ́ ká máa gbé nìyẹn? Ẹ wò ó, kí n tó bọ́ sí pele kẹta lórí ọ̀rọ̀ ti set up yẹn, ẹ yẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré tàbí tó bá gorí madam, àárín 5-10 minutes wàá ti sáré da tọwọ́ ẹ lẹ̀. Nǹkan burúkú ni o. O gbọ́dọ̀ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Àsọmọkùnrin, ẹ gbọ́dọ̀ lè satisfy madam kọ́ má bàa lọ ta òdo àgbà kò ní gbọ́dàlẹ̀. Ẹ dẹ̀ tún second number tí bàbá Máyégún. Mo máa ń sọ, mi ì rí wọn rí, ṣùgbọ́n iṣẹ́ wọn ló sì ń polówó wọn lọ́dọ̀ mi. Bóyá o fẹ́ dira ni, o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ tẹfá, o fẹ́ ṣe oríṣiríṣi nǹkan, pé bàbá Máyégún. That is that about that. Ẹ̀yin náà ẹ wò, nígbà tí Nigerian government tó wá gbogbo ọ̀nà tí wọ́n lè fi stop Yorùbá Nation tí wọ́n rí, ṣèbẹ́ tún gbọ́n kan tí wọ́n tún ṣe é sìn, wọ́n tún dá àwọn blogger síta pé ilé-ẹjọ́ ti pàṣẹ pé kó lọ gbé Chief Sunday Igboho wá níbi tó wà, kíní kan kìnìkan kan. Kí lẹ̀ ń ṣe gbogbo eléyìí sí? Kò ná yín ní kankan láti jẹ́ kí Yorùbá gba òmìnira. Ìyẹn ẹ̀yin bàbá wa, kò ná yín kankan. Ṣé bí a ṣe ń jà wá ọmọ Yorùbá tó ń pa wá, tó ń pa ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa gan, ṣé yẹn dùn mọ́ yín nínú? Ṣé yẹn ló pè yín? Ṣé bọ́ ṣe ń ṣe yín yẹn ló pè yín? Ẹ́ ọ̀rọ̀ tó bá ti jọ sọ tí mo ní mo fẹ́ play, màá play ẹ̀ nísìn. Mo ti fi ẹnu sọ ọ̀rọ̀ yẹn, but mi ti play evidence fún yín. Tí bá ti play ẹ̀ tán, màá tún play fídíò ọba tí wọ́n ló jalè. Ẹ̀yin náà ẹ wò. Ṣé tá a bá gba Yorùbá Nation, ṣọ́ba máa ronú pé òun fẹ́ jalè? Odindi ọba aládé ni o, tí ò kì í ṣe ọba tí ò ń ṣe pé bí wọ́n pé wọ́n ná ọba ni rárá, ọba ni, ọba aládé. Can you imagine? Ọba aládé ń jalè. Ah, kábíyèsí Elédùmarè, kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Kẹ̀yìn lálẹ́ wa, ẹ má sùn. Now mo fẹ́ play tí tọba sọjọ́. Tí bá ti play yẹn tán, ẹsẹ̀kẹsẹ̀ mo máa play tọba yẹn náà. Mo wo fídíò ọba yẹn, ojú dẹ̀ ń tì mí sẹ́. Ah.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ó yá, kókó pé ẹ bá mi
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà tó ti sọ̀rọ̀, tó fi ọgbọ́n ó ti fi fọ̀rọ̀ gbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí o, lórí ètò ààbò orílẹ̀‐èdè yìí tó mẹ́hẹ̀, tí Ọbásanjọ́ sì jẹ́ kó di mọ̀ yìí pé lásìkò tó ń darí orílẹ̀‐èdè yìí, pàápàá láàrin ọdún 1999 sọdún 2027, ètò ààbò kò rí báyìí tàbí burú lábẹ́ ìjọba òun. Tó sì ní àfi kí àwọn ìjọba ìlú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tọ́rọ̀ kàn kí wọ́n tètè dìde sí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sì wá nǹkan ṣe sí i kí ọ̀rọ̀ kó tó bá ẹ̀yìn yọ. Ǹjẹ́ níbo ni ẹbọ lọ wò gẹ́gẹ́ bá ṣe máa pọ̀? Ọbásanjọ́ ló tún ti sọ̀rọ̀ lórí ètò ààbò lábẹ́ ìjọba Tinubu yìí. Ìpínlẹ̀ Bauchi ni ló máa ti sọ̀rọ̀ ẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tí gómìnà ìpínlẹ̀ náà tó tún jẹ́ alága gbogbo àwọn gómìnà People's Democratic Party, PDP Nàìjíríà, ìyẹn gómìnà Bala Mohammed, tó ń ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tó ṣe, tó sì jẹ́ pé Ọbásanjọ́ ló pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì láti wá bá ṣí àwọn iṣẹ́ tó ṣe náà. Lásìkò tí Ọbásanjọ́ tó ṣe àwọn iṣẹ́ náà tán ni ló tún ṣàbẹ̀wò sí ọba ìlú Bauchi, ìyẹn Emir of Bauchi, Alhaji.
Now, kò rí sọ̀rọ̀ yìí nìkan o. Ẹ wo adúrú ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ ti sọnù yẹ yìí. Wọ́n ń sí wa nígbẹ́rẹ́ pàkọ́ ni. A lè retí pé kí bàbá Tinubu sọ pé ó yẹ jà jáde kẹ lọ ṣe kí rárá. Ọgbọ̀ngbọ́n àgbàlagbà máa fi sá fún màálù. Ẹ jẹ́ sáré play fídíò ọba yẹn kí fídíò yìí mọ̀ pé fídíò yìí ti ń gùn gan. Mi dẹ̀ fẹ́ kó gùn jù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a sì need more support. Ẹ má wò wá níran, àfọlọ́run bẹ̀ yín, ẹ support Masbi TV.
Now, signal ni bàbá Ọbásanjọ́ send sí àwọn international communities. Tẹ́ bá mọ̀, ó yí àwa, kí ni wá dẹ̀ dùn bí wọ́n ṣe ń sọ. Kódà màá fẹ́ jẹ́ kẹ́ kọ́ níbẹ̀ sí comment section wípé ṣèbí wọ́n rí pé ẹni tó jẹ́ former president of Nigeria, báwọn gan confirm pé lóòótọ́ ló ń pa wá lógún lógún, tó ń pa wá lọ́gbọ̀n lọ́gbọ̀n. Now, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí títí ọba tí mo tún sọ yẹn kẹ́ kí a tún gbọ́ yẹn náà, kó má dà bí pé máa bí irú ẹ̀ ti pọ̀ jù kíní kan. Ọ̀rọ̀ mélòó ni máa bí a sọ sọ ká parọ́? Ọlọ́run má jẹ́ rí irú ẹ̀ láyé mi.
Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, wọ́n ti wọ́ kábíyèsí ọba ìlú Òwòdé, Ọbáfẹ́mi.
Ah! Kábíyèsí.
Ọbáfẹ́mi Owódé, ìyẹn Ọba Taofeek Olúkáyọ̀dé. Wọ́n mà ti wọ́ kábíyèsí lọ sí ilé ẹjọ́ májísírèètì Òwòdé Ẹ̀gbá tó wà ní ìlú Òwòdé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Pẹ̀lú bí kábíyèsí tó ń ṣàkóso ìlú Ọbáfẹ́mi Owódé níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, bí wọ́n ṣe ló lu oníṣòwò kan ní jìbìtì nínú ọ̀gbẹ́ni Michael Adéyẹmí ní jìbìtì
Wọ́n ti remand ọba náà. Wọ́n fún bẹ́ẹ̀ 10 million. Ọba ń lu jìbìtì. Ṣé àwọn tó máa lù fún Yorùbá Nation yìí?
Lé ní 70 náírà, ₦75 million, tí wọ́n sì ní ilé ayédèrú ilẹ̀ kábíyèsí ló lọ tà fún olóyè Michael Adéyẹmí.
Àbọ̀ ti Ṣé ń gbọ́? Ọba
Gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ̀sùn ẹ̀kan kábíyèsí, wọ́n ní láàrin
Ohun tí ó fẹ́ jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọ́n support Yorùbá Nation nìyẹn. Wọ́n wò pé tá a bá gba Yorùbá Nation, gbogbo àwọn ìwà dọ̀tí táwọn fi ń jẹun yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Kò dẹ̀ yé wọn ní tá a bá gba Yorùbá Nation, àwọn ọba wọn máa wà náà, àwọn tó máa lówó jù, because ọba ló lẹ́rú, ọba ló lẹ́rù. Yeah. Kí ni Queen Elizabeth kí wọ́n tó kú, kí ló fẹ́ tí ò tẹ́ lọ́wọ́? Kí ni king fẹ́ tí ò ní tó lọ́wọ́?
Ọjọ́ 18 sí àárín ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ìní kábíyèsí Ọba Taofeek Olúkáyọ̀dé ló lọ gbé súnmọ́ olóyè Michael Adéyẹmí ìpè òun ní ilẹ̀ tí yóò tó bí 500 acres, 500 acres, tó yóò tà fún ní ìlú Ọbáfẹ́mi Owódé. Wọ́n ní kábíyèsí jẹ́ kó di mímọ̀ pé gbogbo owó rẹ̀ tó fẹ́ tà fún Michael Adéyẹmí ó jẹ́ mílíọ̀nù 75 náírà, ₦75 million, tí wọ́n sì ní níṣẹ́ ni ọkùnrin náà ló sanwó fún kábíyèsí. Ṣùgbọ́n nígbà tó di àsìkò tó yẹ kí kábíyèsí kó fi ilẹ̀ hàn Michael Adéyẹmí, níṣẹ́ náà mà ní orí adémúyàwá wí.
Ṣèbí yẹn send owó nítorí pé ipò ọba ni wọ́n, gẹ́gẹ́ allegedly, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ ń bí nìyàn. Ohun tó lè mèèyàn kó 75 million lẹ̀ láì tí rí ilẹ̀ tó fẹ́ rà, ó pọ́n ọba yẹn lé ní, ṣùgbọ́n ọba yẹn ló dọ̀tí ara ẹ̀. Ara àwọn ọba onídọ̀tí tó ń dọ̀tí àwọn bàbá wa ní Yorùbá rẹ̀. A ní àwọn ọba gidi ilẹ̀ Yorùbá tó jẹ́ pé tó bá wá wọn lọ sáàfin, kó fún wọn lówó gan, wọn nígbà àwọn ló tún máa fún ẹ. Kò ṣe pọ́ ní jù bẹ́ẹ̀ lọ, wọn jẹ́jẹkújẹ.
Kí Michael Adéyẹmí kó gbọ́dọ̀ àwọn ọlọ́pàá lọ láti má ṣe dájọ́ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kàyéfì ló bàjẹ́ nígbà tí wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n dé ọ̀dọ̀ kábíyèsí.
Ẹ máa gbọ́.
Tí wọ́n sì ní kábíyèsí ó ṣe ọlọ́pàá tó wá sọ́dọ̀ ẹ̀ níṣekúṣe. Orúkọ ọlọ́pàá tó ní kábíyèsí lò tó ṣe níṣekúṣe pẹ̀lú àwọn ẹ̀yẹ ó ní orí adé David. Kódà wọ́n sọ ní ilé ẹjọ́ pé ó ba ìgò ojú orí adé David, ìyẹn ọlọ́pàá, ìgò tó dé sójú tí yóò tó 8,500 náírà, ₦8,500, wọ́n ní ó bà á jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò kábíyèsí àti kábíyèsí òun kò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n àti pé irọ́ náà pamọ́ òun, ṣùgbọ́n onídàájọ́ tó dá ẹjọ́ náà, onídàájọ́ Mo Ṣọmẹ́fún, ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 25 oṣù kọkànlá tí a wà yìí, that's November 25th, 2024, tó sì ní kí wọ́n fún kábíyèsí ní béèlì mílíọ̀nù 10 náírà tàbí kan lọ jù sọ́gbà ẹ̀wọ̀n dásìkò tí ìgbẹ́jọ́ mi yóò wáyé nínú bí ò bá rí béèlì ẹ̀sán.
Ṣùgbọ́n ẹ̀yin náà ti gbọ́, ẹ ti gbọ́. Ẹ wo báwọn, kẹ wo báwọn people ṣe ń dọ̀tí wa. Èkó ọba a dẹ̀ sọ fẹ́yìn afọbajẹ, ẹ máa fi mú fínlẹ̀, ẹ jẹ́ kí Ifá máa sọ̀rọ̀ ẹ́ torí àti jẹ wọ́n náà bá lu jìbìtì, wọ́n ní wọ́n lu jìbìtì wọ́n. Ah, ẹ wọ ẹyẹ wa ká ní jù báyìí lọ. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí fẹ́ bá wa sọ anything, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Fẹ́yìn tẹ́ bá ní kankan tẹ́ fẹ́ fún wa, Láti support studio project wa. Ẹ gbowó tá a sì wá sí bí 5 million something, because nísìnyí báyìí a máa fẹ́ gba ìwú studio tí mo dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Kò tí ì sówó ẹ̀ lọ́wọ́ mi ní ìyẹn tí ì rí. Iyekíye tó bá jẹ́, màá jáde wá sọ síta kẹ́yìn, torí ó pè mí, ó pè mí kí n tọrọ lọ́wọ́ ẹ̀yìn ìyá àti bàbá mi ju kí wá lọ máa hùwà dọ̀tí, kí wá ní mò ń tẹ̀lé olóṣèlú, kí ní mò ń ṣe kinní kan. Nǹkan tó bá fún mi, màá ná tán. Gbogbo àwọn tó tí wọ́n dalẹ̀ ọmọ Yorùbá, tó rò pé àwọn dalẹ̀ Ìgbòho, tó rò pé ilẹ̀ ara wọn làwọn dà lè ní where are them? Wọ́n ti parẹ́ máyé lára. Gbogbo nǹkan tó fún wọn gbà yẹn, gbogbo ẹ̀ ti tán. Gbogbo àwọn tajọ́ ń ṣe media tí wọ́n tẹ̀lé Tinubu ń gbà yẹn, kí má dárúkọ, ẹ ti mọ̀ wọ́n. Nísìnyí kọ́, wọn jẹ́ nǹkan kan mọ́. Àwọn náà lọ tún wá ń ṣépè fún Tinubu, kàwọn lọ tún wá, wọ́n tún wá ṣe kọjá nǹkan táwa ń ṣe gbà yẹn sí Tinubu, nígbà tí nǹkan tó expect ò yọ fún wọn. Ojú agbó àpò ní gbọ́dàlẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ support mi, ẹ kẹ́ support mi sórí 0214168704, 0214168704, 0214168704, GTB. Ẹ support mi. A sì nídìí fóònù bíi méjì sí. Méjì ti wà nílẹ̀ stand by báyìí nínú àwọn ta mẹ́rin ta need. Ta sì nídìí méjì sí. Ta fẹ́ ra professional microphone, ta fẹ́ ra mixer, ta fẹ́ ra desktop. A máa oríṣiríṣi kan la fẹ́ rà tó máa mú iṣẹ́ yìí rọrùn fún wa. Irú àwọn ìròyìn tá a wá gbé síta, ẹ lè rí lórí anyhow places. Àwa la lè gbé jáde. Ojú àgbà kò ní gbọ́dọ̀ alẹ̀. I love you all. Ẹ má bínú pé mi kì í láti bẹ̀rẹ̀. Once again, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ wo ètò tèmi. Ẹ bá wa share ẹ̀, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé, torí pé àwọn kan wọ́n ti gbẹ̀yìn bọ́dẹ̀ ṣe ń yọ́ só, bẹ́ẹ̀ làwa náà ń yọ́ gbọ́. Ọlọ́run ò jẹ́ kí tiwa di sí. Ẹ máa kọ́ sí tó bá possible gan, ẹ máa dárúkọ, ẹ máa kọ gbogbo orúkọ ọba tó wà ní tẹ mọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n lè hùwà dọ̀tí yẹn. Ẹ máa kó orúkọ wọn, kẹ máa sọ pé àwòrán wọn níṣẹ́, kẹ máa tẹnumọ́ fún ìjọba àgbáyé, kẹ máa tẹnumọ́ fún UK Parliament, kẹ máa tẹnumọ́ fún ECOWAS, kẹ tẹnumọ́ fún gbogbo àwọn àjọ tẹmọ̀ tó wà lágbàáyé. God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́ èèyàn wa o. Kára kan tí mo tún ẹ̀jẹ̀ tó rà lélẹ́yìí o, LED light ńlá tó máa ń fún wa ní fine picture. And again, tripod tẹ́ ń wò yìí, nǹkan tí mo rò kọ́ ni mo bá o. Tí mo rò bí i 12,000, bóyá ìwà ẹ̀ wọ́n ta ẹyọ kan ẹ̀ ní 50,000, torí professional ni mo rà. Mo ra méjì. LED light tẹ́ wá ń wò yìí, tí n bá sọ yẹ kẹ̀ ní believe, ṣùgbọ́n a dúpẹ́ ọwọ́ Ọlọ́run. Kódà báyìí náà, fóònù mi jìnnà tuntun ti wà sókun méjì báyìí. Ọ̀kọ́ Ọlọ́run á ṣe. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ dúró tán pẹ̀lú mi. Dúró, a sì nídìí ìrànlọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, mo mọ̀ ọ́ lóore.